KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Bàrà bá sán etí agbó bá fẹ́fẹ́ bá fẹ́ ewé àmì. Bàrà bá sán etí agbó bá fẹ́fẹ́ bá fẹ́ ewé àmì o. Omi ò ní balẹ̀ kó wá nípa o.
Àwa dúró ti sister mi M1 Event Moradeun bó ṣe ń ṣe support fún àwọn widows and widowers.
Tó bá ní ṣe pẹ̀lú àti fúnyàn, I will always be there.
Ẹlòmíì àti máa wò ó pé tó bá jókòó bíi pé kò tiẹ̀ sí kankan fún ẹ mọ́.
It's always a thing of joy to come and just share with the widows and the widowers.
Welcome up here. One of the Godfather. I call him the Godfather because he actually is the one that we look up to. I'm very privileged that he is here with us, and it's a huge one for me to personally introduce him up here. Ladies and gentlemen, I'm talking about the GCON. He's a multiple award-winning Nigerian comedian, actor, radio and TV presenter, writer, and an MC. Ladies and gentlemen, he became popular with his Shine Shine Bobo promo for Star Game Show. He has also anchored television programs for AIT, Galaxy TV, MBI, and African Magic on DSTV. All right, ladies and gentlemen, his main strength is his ability to speak various languages in Nigeria. Ladies and gentlemen, he has anchored many weddings, programs, and events for the rich and might in Nigeria and beyond. He is also the first to publish comedy magazine in Nigeria, known as Laugh Matters. Ladies and gentlemen, he usually refers to himself as Comedian of the Federal Republic, CFR, and now Grand Comedian of Nigeria, GCON. He is married and blessed with three wonderful children. And please, this profile is not complete. He's also my adopted father. Ladies and gentlemen, please put your hands together as I make welcome on stage Gbenga Adeyinka the First. Please put your hands together for him.
If God has been good to you this year, please give God a round of applause and thank you. I particularly want to say a big thank you to my sister, Moradeun, M1 Events. Can I have a round of applause for her, please? May God continue to bless and uplift you. And may you never know sorrow. To all the widows and widowers who are here, just give God a round of applause. Wave your hands to God Almighty. You know, you are luckier than all of us. You are luckier than all of us because you are the people that God, Jesus particularly, chose as wives. We were just followers, we are just sons, but you are the wives of Jesus, and may he never leave you. I can't hear your amen. Okay, they didn't come here to preach, so let me do what I came to do. Like my Oga said, my name is Gbenga Adeyinka the First. They call me the GCON, the Grand Comedian of Nigeria. You know, when I started comedy, it was so hard. I'm a community project, so to say. I was brought up by a community. And when I decided I wanted to do comedy, they called a meeting and said, eh? We sent you to the best schools in this country. You say you want to do Basala, Ọlọ́run ò ní jẹ́. But Daddy Omofade and Daddy Dada and Mommy Dada and Mommy Omofade have been behind my sister all the way in our events work. So let's give them a round of applause. Okay, so let me start. I'm a Yoruba man, like I say everywhere I go in the world. And Yoruba people have a greeting for every occasion. Morning is Ẹ káàárọ̀, afternoon is Ẹ káà, evening is Ẹ kú, night is Ẹ káà. You buy a new car, Ẹ kú ìná. You are getting married, Ẹ kú ìgbéyà. You are standing, Ẹ kú ìdú. You are sitting, Ẹ kú ìjó. You are running, Ẹ kú e. You are not doing anything, Ẹ kú àìṣe kankan. Somebody slaps you, Ẹ kú ìgbájú. Somebody hugs you, Ẹ kú hugging. The one that scared me the most was when coronavirus came to Nigeria.
Yoruba people add a greeting for it. Ẹ kú corona yìí o. And we had a reply. Somebody should greet me, Ẹ kú corona yìí o. Kò ní bá wa kalẹ̀ o.
Orúkọ tèmi ni Olúwagbémiga Jùtọ́lá ọmọ Adéyínká. Ìdí tá a fi wà lé ní pé àwa dúró ti sister mi M1 Event Muradehun bó ṣe ń ṣe support fún àwọn widows and widowers, kí Ọlọ́run dẹ̀ máa fún ṣe. Inú mi dùn láti wà ń bí. Mo dẹ̀ rí KILARIGBO ń bí báyìí náà sọ àti rí gbọ́ nìyẹn. Ẹ ti máa gbọ́. Èròǹgbà tèmi ní orí nǹkan tó ń ṣe ni pé nǹkan tó yẹ kí àwa tá wà ń bí gan ká máa ṣe lélẹ̀.
Running. I know Ebube is running. As Ebube is running, she will remember the gold. She will remember the silver. She will remember all she left behind. She will look back. She will turn to salt. Lot is still running. Instead of him to look back, he will catch break. He will reverse. He said, Nna Ebube, I told you not to look back. You look back now, you have turned to salt. You will move close to her. You will taste her. Nna, this is original salt here. Oh my God. You can do salt like this. You didn't talk to me, he says. The next thing, salt is in there. Lot is in the next village. He has opened a shop. In front of you, you see Lot, international salt dealer. Direct from God. Buy your salt here. Ladies and gentlemen, may we not be dead when we are alive. I can't hear your amen. A lot of times when I hear widows, when I hear widowers, I realize that may God not make our case the case of the living dead. This might look like a joke to a lot of people, but sometimes we give our women so much pain that they don't even know what they say. In church one day, one pastor came out, all the widows, come out, I want to pray for you. Widows, come out. After I pray for you, I want to do something for you. One woman wanted to stand up beside her husband. Her husband here, said, baby, I never die now. The woman hissed. Said, I said, widows, come out. After I pray for you, I have something to give to you. The woman wanted to stand up. The husband held her, John now. Me, it's now. Don't go anywhere. The woman said, Fimile. Then the pastor spoiled everything. Pata, pata. He said, I said, all widows come out. After I pray for you, I'm giving all widows in this church 1 million naira each. The woman got up, the husband and said, Fimile, school fees you will not pay. House rent you will not pay. I mean, pastor, I'm coming. I'm a widow in waiting. May you not be a widow in waiting in Jesus' name.
Number one, Sherry, spirit of giving kò kí ń ṣe fún everybody. Ó láwọn èèyàn díẹ̀ tá a máa sọ pé a fi fún tí mo believe wípé gift ni, ẹ̀bùn ni. So béèyàn bá ṣe utilize ẹ̀ ló máa matter. A Ray of Hope Initiative, ìgbà tó pè mí, I've never seen her before, mi ò mọ̀ wọ́n, àní nǹkan kan papọ̀ bọ̀. Ìgbà tó bá mi sọ̀rọ̀, mo ní no problem. When it has to do with tó bá ní ṣe pẹ̀lú àti fúnyàn, I will always be there. Tá a bá lè multiply ẹ̀ bẹ́ẹ̀, kó dẹ̀ máa lọ bẹ́ẹ̀. So with little tó ń ṣe, àwọn tó kù náà á rí, wọ́n á emulate irú nǹkan bẹ́ẹ̀, wọ́n á dẹ̀ lè máa ṣe. Àtàwọn èèyàn wa tó kù náà tó wà in diaspora, káwọn náà jọ kán máa wálé o, kán jọ kán wá jẹ́ ká tọ́jú àwọn èèyàn wa tó. My name is Adediwura Black Gold. I am a Nollywood actor and also the founder of Giving is Fun Initiative. Giving is Fun is an NGO I started in 2015. And to God be the glory, we have over 2,000 registered widows today. And also, we are going to do our 10th edition on 27th of March 2022. But today, I want to say a huge thank you to A Ray of Hope Initiative. My sweet sister, God bless you. God bless your works for doing this and putting this together for the widows and widowers. But today, we empower widows from my organization, my foundation, and we have about 5 of them here today. It is not easy. I want to say this probably in Pidgin or Yoruba so that they can understand me properly.
Torí gbogbo nǹkan tá à ń ṣe látàárọ̀, I can't say they are not learned, but not all of them. So they might not really understand everything. I had to explain to her that kó jọ̀ọ́ kó bá wa sọ Yorùbá díẹ̀díẹ̀ so that wọ́n máa lè understand ẹ̀ dáadáa. Ṣe rí nǹkan tó ń ṣe fún yín bíbá ilé ni? Mo máa sọ wípé ẹ wà lucky because when my mom became a widow, bàtí ìyá mi jẹ́ opó, there was nobody to help. If they tell me to spell poverty, it is not the poverty. Poverty is when someone experiences it. That is when you can really tell. Tẹ́ máa lè sọ pé, "Ah, mo jìyà, my mom suffered," and we suffered as well. But to God be the glory. Èmi rèé lénìí, my mom is enjoying. Though she is very, very sick, she's 87, but to God be the glory. So tẹ́yìn bá sì rí èèyàn kan láti pè yín to empower you, it is grace. It is a chain reaction. If she's helping you today, you should be able to help another person in few days' time or in months. Because nǹkan tó ṣe fún yín, tẹ́ bá ní freezer, don't wait until somebody give you money to buy drinks. You can buy pure water and start selling. Tẹ́ ẹ̀ bá lówó pure water, ẹ da omi sínú nylon, ẹ máa fi yọ ice block ta. So that when we are holding this event next year, you will be able to provide ice blocks tá máa fi ice gbogbo drinks. Then, ó ti di chain reaction. You are supporting as well. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, I know we, ṣẹ́rí everybody tó wà níbàyí ló ní problem o, ó jura wọn lọ ni. So the fact that ẹ ríra yín as widow, ẹ má rò pé ó ti tán. Ìyà tí ìyá mi jẹ, mi gbàdúrà kẹjẹ. I don't want to tell stories because it is not about my initiative. It is about Ray of Hope Initiative. Sister Moradeun, God bless you once again. Kò easy o. When you put down an initiative, téèyàn ní èèyàn fẹ́ support opó, apart from you giving them what to eat, supporting, empowering, àwọn kan máa dìde ogun o. Do you think you don't have people tó ń trouble yín ni? Wọ́n á wò pé ẹ̀hẹ́n, so òun ló fẹ́ ràn wọ́n lọ́wọ́. Ẹni tá ti pa ọkọ ẹ̀, tá ti ṣe, you know all this Yorùbá mentality. Ọwọ́ ayé kò ní báyìí. Mi mọ àwọn àdúrà yẹn gbà.
Amen.
Ọ̀tá ayé kò ní báyìí.
Offer.
Ojúkójú tó bá lóun máa wò yìí, ó máa fọ́ dànù ni.
Amen.
It is the Lord's doing and it is marvelous.
Amen.
Orúkọ mi ni Moradeun Adéwùmí Dàda. Èmi ni olùdarí Ray of Hope Initiative so tí à ń ṣe lénìí láti ṣàánú fún àwọn opó, àwọn aláìní. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé nígbà tí bá ń wo gbogbo àyíká wa, tẹ́rí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn, gbogbo ohun tó ti sọ nípa àwọn opó, gbogbo ìyà tó ti jẹ, bó ṣe máa ń gbé wọn sẹ́gbẹ̀ẹ́ kan pé à opó leléyìí, opó ni tọ̀hún. Òun ló jẹ́ ká rò wípé ah ah, kí ló dé tí ìyà ṣe máa máa jẹ opó báyìí? Àwọn láti sọ fún wọn pé àwọn àǹfààní tí ó wà fún wọn láti ìjọba ó wà fún àwọn opó, kí àwọn èèyàn má ba kọ́ má máa wò wọ́n bí ẹni tó yẹ pé bóyá àrùn ni opó. Ẹlòmíì àti máa wò ó pé tó bá jópó bíi pé kò tiẹ̀ sí nǹkan kan fún ẹ mọ́ and all that. Mi jẹ́ ẹnìkan tí ó fẹ́ràn ìlú mi, orílẹ̀-èdè Nàìjíríà lọ́pọ̀lọpọ̀. So mo ti pinnu pé gbogbo bá fẹ́ ràn yàn lọ́wọ́, mo láti kọ́ bẹ̀rẹ̀ láti ibi tí wọ́n ti bí mi, ìṣẹ̀dá mi, ibi tí wọ́n bí mi sí, kí n kọ́ ṣàánú fún àwọn tí ó ń gbé ní ìlú mi, ní ilẹ̀ bàbá mi tó bí mi sí, ní kí n kọ́ máa ṣàánú fún wọn ná. Tí bá rí bí ìyà ṣe ń jẹ àwọn èèyàn lọ́tùn lósì, ó máa ń kan mí lóminú bí kí n ṣáà padà wá, kí wọ́n máa ṣe nǹkan fún wọn, kí n máa ṣe ìtọrẹ àánú fún wọn, kí n máa tọ́jú wọn, kí n máa ràn wọ́n lọ́wọ́ nípa oore ọ̀fẹ́ tí Ọlọ́run ti fún mi. So a dẹ̀ dúpẹ́ pé ẹlẹ́lẹ̀kẹta ta máa Hope Initiative wa rèé. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tó ti ràn wá lọ́wọ́ láti jẹ́ kí ó ṣeé ṣe fún àṣeyọrí tèmi. A fẹ́ dúpẹ́ gidigidi lọ́wọ́ gbogbo àwọn tó ti ṣàánú fún àwọn opó àti àwọn aláìní lénìí. Gbogbo owó ńlá jàǹkànjàǹkàn tó ti fún wa, a ti ra deep freezer, a ti ra grinding machine, oríṣiríṣi ẹ̀bùn tó ti fún wa. A fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn. Àtàwọn tó fún wa ní face mask, àtàwọn tó fún wa ní beauty spa, tó fún wọn, tó ní kó lọ ṣe pedicure, manicure, gbogbo oríṣiríṣi ẹ̀bùn ló ti fún wa. A fẹ́ dúpẹ́ gidi lọ́wọ́ wọn ní pé ẹ kò ní tán níbẹ̀ o, ẹ ní dópò ọ̀sán gangan o, ẹ ní ráìsàn, àwọn ọmọ yín ebi ò ní pa wọ́n, wọn ò ní tọrọ jẹ lórúkọ Jésù.
Thank you very much. A lè gbé wá sórí stage ni o.
Ẹ̀yin yóò dàbí ènìyàn.
Thank you very much. Then a máa wá bẹ ṣe máa gbé délé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nínú yín àti débì báyìí gan, it is the grace of God.
So we'll get you little change to get a taxi to take it down to your various homes.
Mo ṣe
The next person I'm going to call, I don't really know her full name, but I know her as Iya Daniel.
dúró.
She's a foundation member, let me say member of Giving is Fun Initiative.
Báwo ló máa rọ̀?
When I started in 2015, she has always been there.
Agbára ìmọ̀ kankan kí kò sí.
And now she's, you know me too, seeing you like this, I am happy. Because I know your condition, I know your situation. Ṣé bẹ́ẹ̀ lẹ sí irun sórí owó ti dé, you have a freezer today. So you need to start something. So that Auntie Moradehun náà lè wò pé, àwọn ẹni tí mo tiẹ̀ ṣe nǹkan fún gbà yẹn, can I check on them? Then she will see that ẹ ń lò ó, ẹ fi ń ṣe nǹkan tó dáa. Ẹ má gbé sílé pé ẹ fẹ́ máa mọ omi tútù o. Ọlọ́run ṣe mo mọlé everybody.
Ẹ̀yin lọ́lọ́run.
Please let me to. The third person I'm going to call on, Mrs. Adekunle Taiwo.
Asọ̀rọ̀
You requested for a grinder. Unfortunately, one ní link láti fi get grinder yẹn. So they're going to give you money, and I will on me.
ẹ̀dá kò tàbí
I will make sure you get the grinder.
èrè kò sí ọ.
I will send her the picture because ẹ máa yà pẹ̀lú picture for her to see.
Èèyàn bá fira
Transparency is the key. You know that.
ajẹ́ra ẹni ìyá o.
Thank you very much.
Erùpẹ̀ lásán ṣáàlà jẹ́.
Tẹ́ bá ti ń lọ ta, ẹ bẹ́ẹ̀tì ata ò ní gé yín lọ́wọ́ o.
Irú Ọlọ́run ni kò mà sí o.
So whenever you guys are praying, tẹ́ bá ti ń gbàdúrà ní kọ̀rọ̀ yàrá yín, remember to put her in prayers because gbogbo nǹkan tó ṣe yìí kò easy o.
Ayé retí ẹlẹ́yà o. Tó máa sí o. Òjò ló ṣú dẹ́dẹ́dẹ́.
Thank you very much, sis.
Táwọn ọmọ ibi tó máa rọ̀ sí o.
And the fourth person, Muinat Toyin Abolaji. You are going home with a freezer. Mo mọ̀ pé ń ta drinks. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe ń tà. Ẹ máa ń ra cooler, ẹ máa wá kó ice block sínú ẹ̀. But today, Ray of Hope Initiative will make it very easy and convenient for you to ice your drinks for your customers. So wọ́n fún yín ní freezer lẹ́nìí.
Ìyá ìwọ kọ́ lọ́lọ́run, ìwọ kọ́ lórí,
And make sure pé ń gbàdúrà fún wọn. Àwọn ní kẹ́kí, it is about her. Ray of Hope Initiative, thank you very much.
ìwọ kọ́ lọ́mọ mi.
God bless you.
Arónípín ó dẹ̀kú ìyá. Ẹ̀yin kọ́ lọ́lọ́run.
Then the fifth person, Mrs. Obisheson. You have a small stall. Ẹ manage, ẹ ń tiraka, ẹ ń tì díẹ̀díẹ̀. Ọlọ́run ti wá dé fún yín báyìí o.
Ọlọ́run kò dàbí ènìyàn.
So she said she's going to bless you with cash. Èmi ò mọ iye o. It might be 1 million, it might be 50,000, it might be 20,000, it might be 500.
Ènìyàn arónípín o.
Ẹ lò ó dáadáa.
Èèyàn bá fira wẹ̀wù, ajẹ́ra ẹni ìyá.
Àjọ máa dọ́jà nítorí ojú mi báyìí lọ́gbọ́dọ̀ fi rajà sí shop. Kò easy.
Because erùpẹ̀ lásán ṣáàlà jẹ́.
Amen.
Irú Ọlọ́run ni kò sí o. Ayé retí ẹlẹ́yà o.
Ẹ jọ̀ọ́, èèyàn márùn yẹn ni Sister Moradehun fẹ́ empower lénìí.
Kò mọ bí t'Olúwa ló ṣe tẹ́tẹ́tẹ́.
And I know very soon she's gonna do more.
Àwọn ọmọ bí tó máa rọ̀ sí ènìyàn.
This is their third edition. So ẹ jọ̀ọ́, ẹ̀yin tó kù, ẹ má rò wípé àwọn Ọlọ́run gbàgbé yín ni. No, your time is now. Tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, you know he works in miraculous ways. Tó bá ṣe báyìí, ó máa dàbí àlá ni. I feel like blessing the remaining five with 20,000 naira here now. That is the way God works. Because ẹ ti rò ó pin pé wọn empower wa, àárín nǹkan kan. I'll give you 20,000 naira each. This is festive season, kò easy. Whatever you can afford to buy with that money, ẹ rà á. Tó bá jẹ́ oúnjẹ gan lẹ fáwọn ọmọ yín, ẹlẹ́dàá wọn wá pèsè more fún yín. I wish everybody here wọ́n lè understand nǹkan tẹ́mi go through for me to put down an initiative called Giving is Fun Initiative, because I enjoy giving. It is part of me. Tí n bá fún yàn kan in a day, I won't be comfortable with myself. I feel like giving and giving and giving because during my time, during my mom's time, there was nobody to give. My mother suffered. Huh. Thank you, Ray of Hope Initiative.
Dá mi lóhùn Olúwa, fi mí lọ́kàn balẹ̀ kí má má tọrọ jẹ.
I don't want to talk much.
Dá mi lóhùn Olúwa.
Orúkọ mi ni Ọlánìkẹ́ Ọlágbéndé. Ibi tí mo máa ń ṣiṣẹ́ ní Magistrate Court Èbúté Mẹ́ta.
Lagos State. Moradehun M1 event, àjọdàgbà ládùúgbò kan náà. So nítorí iṣẹ́ tí mò ń ṣe, nítorí obìnrin ni mí, ó wá ní pé kí n wá support àwọn obìnrin àti ọkùnrin tí àwọn ọkọ àti ìyàwó wọn ti kú. Inú mi dẹ̀ dùn pé nígbà tí mo wá, wọ́n sì wà ń bí, and àwọn èèyàn tó wà ládùúgbò wọ́n fẹ́ assist wọn because ọmọ Ọlọ́run ni gbogbo wa náà. Ó máa dá kéèyàn máa assist lẹ́kọ̀ọ̀kan. So wọn bá nǹkan tí mo lè ṣe náà ni máa ṣe kí n fi assist àwọn náà. Nínú kò máa ní nǹkan tó máa ṣẹlẹ̀ sí wọn gan níbi irú iṣẹ́ tí mò ń ṣe. Tí ọkọ wọn àbẹ́yẹ wọn bá ti kú, especially tọkọ bá ti kú, wọ́n kàn máa wá, wọ́n kàn máa dà wọ́n síta. Wọ́n ò kí nǹkan tó máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ or anything. So irú cause báyìí sìn, òun bá assist wọn bá ṣe máa get ilé, bó ṣe máa lè feed àwọn ọmọ. So mo dẹ̀ hope pé lọ́jọ́ iwájú màá ṣe máa assist wọn pẹ̀lú ẹ̀ náà, ká máa wá sí irú event báyìí kó lè máa tóbi sí i.
I do not take it for granted, and now you're a magistrate. So to have you here is a big honor. I do not take it for granted. If you don't know her, you have to Google. This is a big person I have brought here to help us, and she has really dealt it for granted. Thank you so much, sis. Uncle, thank you so much for believing in me. Thank you so much for the love. I do not take it.
You want know the meaning of God goodness, Abi?
Thank you so much. You know how much Uncle Gbenga charges, but he's been very, very supportive, doing it for free. Because I've been hearing some things behind and I need to clear this. Uncle Mojuba and everybody on the platform did not charge us at all. Sisi Dewura is a Nollywood actress. For her to be here, she's so busy. She came all the way to support this event. All the speakers, Mr. Tunde Olorunyomi, to have Uncle Gbenga, to have all these people here, I do not take it for granted. I'm very, very small, but you really honored me and honored God in my life. I do not take it for granted. My father-in-law and my parents are wonderful as well. They really made out time to do this, to support their daughter. What can you say to your wonderful parents when they so much believe in you? They scold, they do all sort of things, but thank you so much. I really believe so much in me. He's been there for me. Wow. Yes. Coming all the way to do this, it's not been easy. Leaving your family behind to just do the vision and what God has called you to do, because not everyone will support you or believe in you. So this is what I tell every man here. If your wife is doing something, please encourage them, support them, and trust them. It's not about the fame or anything, but please just support your wife, whatever they do. And if you're a woman and you're becoming famous or becoming popular, be humble to your husbands as well. And just bow down no matter what. This special award goes to my wonderful husband. He's always been behind the scene. He's a very gentle person. So you don't get to see him. Even posting his pictures, he doesn't like me posting his pictures. He'll say, don't post my picture. Just post yourself, but don't post me. But what he does behind, people don't see it. Even my comedy that you see on YouTube, Engineer Oluwafemi Dada is always behind it. Shebai, shebai, Jobai, go to shebai if you want. You understand? So he's been there for me. He's been very, very supportive. So not every husband support their wife or trust them. Thank you so much, Oluwafemi. I know you're going to be watching this video. I dedicate this watch to you and our wonderful children, Temilade, Moradeke, and Moradeyo Dada. On this day, because you supported me as a wife and as a mom, you really stood by me. You really supported my vision. It's not easy. I know some people are here with their families, but I have left my family to this. So thank you so much, Engineer Oluwafemi Dada, in recognition of your commitment, your dedication, and your selfless service towards this Live, Love, and Laugh event, empowering widows and widowers in our community. I dedicate this to the love of my life. I'll forever be faithful to you. Thank you so much for believing in me. I do not take it for granted. When I come back to this world again, it's going to be you. That's why I say, please appreciate my parents and appreciate my parents in love, because if not because they raised a wonderful son, I won't be where I am. You see me smile, it's because of one man who makes me happy, who gives me peace at home. He's always been there. He gives me peace. When I say peace, he gives me peace. I mean, he's looking after the children. He said, just go, go, go ahead of you. And before I traveled, I knelt before him and I said, your anointing upon me, that God should see me through and go ahead of me on this journey. So the first boy and Pray for me that all will be well with you. And thank God that it's been a success. Thank you so much, Olo. I appreciate you for life.
Hello, everyone. My name is Essence. I'm a singer, songwriter, actress, on-air personality, radio hostess, event MC, anything you want to talk about. I'm also a gospel artist. If you've lost someone, if you've ever lost anyone, you know how it is, especially in these challenging times. So when this event came up, we've been trying to put it together since last year, but COVID and all of that. It's a very laudable initiative. And I, for one, I just lost my mom, so it's very dear to my heart. And I have a father who is a widower, but he's not here today, so it's always a thing of joy to come and just share with the widows and the widowers, because people always concentrate on the widows. They say widow, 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 widow. But what about the widowers? And that's what really piqued my interest. They're like, okay, they're talking about the men, this time around. They're not leaving them out of the equation. So that is why I am here, because I have a widower in my house. It takes a special breed of people to have the heart to give. Like some people, they are gifted in taking care of children. Not everybody can take care of children. Even some parents, like, ejo, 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 carry this pikin go school. So for someone to have that heart, that selfless heart to serve, to say, I want to reach out. I want to reach out to the less privileged. I want to give. It takes a lot of heart. And I really, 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 really appreciate that. All of us are not wired that way, which is fine. But for people who are, they are special breed. I pray for more grace. I pray for more enablement and for people to come together and support, because it is not easy. Yes, you may have the heart to do that, but you may not have the wherewithal or the funds to do that. And I pray that M1 Events, yes, M1 Events, my sister, God will continue to bless you, and He will put good money in your hand, because you know what to do with the money. You know what to do with the money. You give, and God will provide for you.
Is currently a praise and worship leader in her home church, Revival Assembly, and serves as a chorister. Somebody shout hallelujah.
So the essence of this whole thing now, the essence of this whole matter is that we want to bring somebody whose personality has a effervescence
Yes. Absolutely, because that is not the absence of
of
waiting night, and you don't forget.
brother, my brother, I'm not worried. So
Ladies and gentlemen, please, with a round of applause and Jesus joy, please let's welcome Essence.
For you, for you, for you, for you. Thank you, everybody. And to finish that song for you,
Oh.
this is super story,
Please speak.
a life of strife and sorrows.
That's true, Mama. It is.
It's a super story
It is well with you, my brother, in Jesus' name.
of good food and houses,
Hallelujah. Hallelujah.
where the fish drowns or even die of thirst. I suffer with that.
A better one.
It's a super story, a life of precious stones and good taste.
A better one be that one.
It's a super story. This is super story.
Wow.
Thank you, everybody.
Thank you.
Wanna clap, oh, hey, oh.
Bros,
Oh!
I can laugh.
Where are you?
Why be saying that when they see you, they begin sing super story?
Essence, get out, you dey sing.
Yeah, I sing this.
Yes, Jesus. Hell. Please, one more time, let's celebrate Essence.
Let's celebrate our
Amazing, amazing, yes. Okay, so ladies and gentlemen,
Èmi ni ọmọọba Ọ̀mọ̀wé Adélájà Ọmọfadé. Nǹkan tó dáa ni tá a bá dé irú àwọn tó ẹ lọ́n bá fún ní oore ọ̀fẹ́ láti máa ṣe nǹkan báyìí, I think it is very good. Nítorí wípé àwọn widows àti widowers tá à ń sọ yìí, they are part of the society and there must be no stigmatization, so that they should feel welcome, feel adapted into the society. So it's a very good thing that this program is coming up at this particular time.
We all need somebody to lean on. We all need somebody to lean. I need you. I said we all need somebody to lean on. We all need somebody to lean. We all need somebody to lean. So we all need somebody to lean on. So no matter what you're going through, I want you to put a smile on your face. I want you to love your neighbor, love yourself. Hallelujah. Ó ṣe mí dàbí òun, ó pín mi ní ìpín tí kò jọ tẹ́nì kejì. Mi ò lálẹ́ wù, èmi ni àmì àṣẹ̀dá látọ̀run. Àdágbẹ̀yìn ni mi ó wá fi mí jọba ohun gbogbo tó ti kọjá. Torí ó dá mi, ó sún mi níre, èmi ni bẹ́ẹ̀ ni àṣẹ Olódùmarè ni. Àmì lòun èmi làmì, àyànmọ́ ògo ogún mi ni. Ẹ̀dá èmi ló fi ṣèránṣẹ́ mi, àkọ́rí ìran mi ogún mi ni. Mo ní ìyè nínú ẹni orí mi, orí nǹkan kan. Bàrà bá sán etí agbó bá fẹ́fẹ́ bá fẹ́ ewé àmì. Bàrà bá sán etí agbó bá fẹ́fẹ́ bá fẹ́ ewé àmì o. Omi ò ní balẹ̀ kó wà nípa o. Òṣè tí mo rọ́wọ́ rẹ̀ láyé mi. Òṣè o, òṣè.
Orúkọ tèmi ni Ayọ̀ Mojúbà Olúwa, ọmọ Ìkẹ́nnẹ́ Rékèbí ó gbé tí so. Èmi àti àwọn ará mi ni a wá gbégbọ̀mọ́ ṣíṣe tí wọ́n ṣe níbí tí àbúrò mi M1 International tó kó jọ fún àwọn opó, widow and widowers. Ọdún kẹta rèé tí a ti ń ṣe bọ̀ fún oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n dàbẹ́ ní pé ó kù díẹ̀ káàtó fún wọn. Arábìnrin ìdẹ́kẹ̀rẹ́ tó ń pè ní ọmọ àní, nítorí ọkàn mímọ́ tó ní, ó kó àwọn opó jọ ní wákàtí ọ̀wọ̀ yìí láti bless wọn, láti jẹ́ kó mọ̀ pé kò sí bó ṣe lè dàbẹ́ ní pé ó kù díẹ̀ sí. Àwa ní ẹnìkan tó yẹ kó máa dúró tì wọ́n, àdúró tì ní lọ́jọ́ ìṣòro ni. Inú mi wá dùn tèmi náà jẹ́ kan nú àwọn tí wọ́n wá kọ́ pé gba nínú kinní yìí.
Widowhood in our great nation has been stigmatized by the society, which has led to ignorance amongst many and exclusion of widows and widowers in general. In view of this, M1 Events aim to educate and empower widows and widowers of the right and all that is required to function effectively within the society. This event will include education, empowerment, and entertainment. Hallelujah. Aside from encouraging and empowering, this program intends to expose others to the challenges the widows and widowers experience due to ignorance. As the primary purpose of this event is to give back, this charity organization will be supported, and it's the Giving is Fun initiative is being pioneered by Sisi Adediwura Blago. Please, let's appreciate her. She's been doing amazing things for the widows and for the widows in the society. You'll get to know more about this during the course of this event. So please, let's appreciate her. Thank you so much, ma. The Lord will honor you for coming out tonight. And we have some of the widows from her foundation that we would love to recognize tonight. Please, wherever you are, please, can we see you? The Lord will support you in the mighty name of Jesus.
And every one of us have come here tonight to celebrate these people and to support them. We sincerely thank you. We will not be widows, we will not be widowers in the mighty name of Jesus. Our children will not be orphans in the mighty name of Jesus. And I want to say a very big thank you to all these wonderful people, because you all are the reason we're here tonight. You really supported, you really donated towards this cause, and we do not take it for granted. So thank you so much. And this event will be graced by some special guest speakers with life experiences as widows and widowers to share the challenges and success stories. Speakers also include the seasoned professionals in their areas highlighted below. So we have a wonderful person in our midst tonight, and I'll leave that to the MCs to do. We have the magistrate from, she's looking at me, she doesn't want me to talk. So we have the magistrate here tonight. She's really going to be addressing a lot of things. So when she's giving her speech, please make notes and feel free to ask her questions. And we have another financial expert here that will be helping us address some issues in the area of finance and all that. That is my uncle, big uncle. We call him Baba T, Mr. Tunde Olorunyomi. And we have our lordship, that is Sister Nike Olagbende. Please, let's appreciate her. And we have Mr. Olorunyomi's beautiful wife beside him, Mrs. Olorunyomi. Thank you so much. We're still waiting for another speaker who will join us. And I will still appreciate all the people, but right now I think the MCs, they've asked me to just be calm, and because I still have lots of my mommies I still want to appreciate, my daddies I still want to appreciate, my wonderful friends, families, uncles, aunties. And we have Sister Essence here. If you know Sister Essence, please raise up your hand. Essence Uwale Okoro. When she sings, uh-huh. When she sings, uh-huh, uh-huh, uh-huh. Please, let's appreciate her. Thank you so much for doing this. Look at this small girl. She has brought a lot of people here. Like there are lots of dignitaries here from Lagos State. My mom is here that I'm still going to mention.
Okay, orúkọ mi ni Adékẹ́mi Dada. Lẹ́gbẹ̀ẹ́ mi ni
Ayọ̀yímíká.
Immaculate Tete. A wá láti ilé-iṣẹ́ The Beauty Love Spa Salon and Wellness, and nǹkan tá a máa ń ṣe ni a máa ń ṣe body sculpting. Àwọn tó bá ní tó bá fẹ́ kí ọyàn wọn tóbi, tó bá fẹ́ kí ìdí wọn tóbi sí i, a máa ń bá wọn mú síta. Then a máa ń ṣe body massage. We also do facials. A máa ń ṣe teeth whitening náà. So a ní saloon. A tún ní àwọn feminine products fún àwọn tó ní bí diabetes, tó ní bí fibroid. We have products that can help them manage the situations. Lẹ́ni wá sí Live, Love and Laugh program. We came to support the initiative for widows and widowers.
To help the widows. So this is the person, she's the brain behind Giving is One initiative that we're supporting tonight. Thank you so much, sir. Still calling on you so that we can bring all the widows. I did not take it for granted, and now you're a magistrate. So to have you here is a big honor. I do not take it for granted. If you don't know her, you have to Google. This is a big person I have brought here to help us, and she has really dealt.
My name is Rita. Okay, I want to ask for the unmarried ones among us, is there a way we could know if somebody has been married legally before? Like you said, that whoever marries first. But then, is there a way we can just take out the stress of even getting married at all? Is there a way we could, is there a portal or a platform we could check if somebody has been married legally or something before you go into it?
No. And it's not because, it's because we don't have records. Is the records. If you get married in Nigeria, all the only record you have is the marriage certificate. Except you go to, if you can, you have to know the local government area, then you can go and check there. But I think they're digitizing the records of court now. So, then, pardon? Yes. So there's no way to specifically say that he's been married. But if the only evidence of marriage in Nigeria is marriage certificate. And in fact, I think even now, they're trying to make it specifically go to Ikoyi registry. So all these local governments with marriage, because you know, this is Nigeria. Do you understand? I know people, because you know people are traveling.
Away now. They can come to me and say, we're looking for how to do fake divorce so I can marry in America, all those kind of things. Because of those issues, because I think somebody tried to do that. The American embassy is even calling, because of the American embassy and I think Canada and the UK are reverting to Nigeria to confirm marriages now. They want to digitize. Because they will very soon, if they're not careful, they'll stop accepting marriage certificates. So most people go to Ikoyi registry, or you go to a proper Anglican church, and churches that are registered to get married. So to answer your question, there's really no way to say. And a man can be married, but didn't go to the registry. If he did that, whatever marriage he does with you is legal. On that, because we have customary courts that can divorce traditional marriage. But the best legal position to be in is being a married woman under the act, which is going to the registry or going to church and having that paper.
Olúwa ló ṣe yìí, ènìyàn láṣọ mi. See, I'm a ghetto prick where nobody know the story. Some people still dey jealous me, they still dey make the glory. Some go talk say them see finish, them no see anything. Me and my friends on the Lambo shit. Yeah. We want to make it. Àná Ọlọ́run mi ò tí bẹ̀rẹ̀, a ní tó bá máa bẹ̀rẹ̀, a ní ẹ máa máa bẹ̀rẹ̀, ó ṣọ́ọ̀tù pé máa máa bẹ̀rẹ̀. Àná Ọlọ́run mi ò tí bẹ̀rẹ̀, a ní tó bá máa bẹ̀rẹ̀, a ní ẹ máa máa bẹ̀rẹ̀, ó ṣọ́ọ̀tù pé máa máa bẹ̀rẹ̀. Àná Ọlọ́run mi ò tí bẹ̀rẹ̀, a ní tó bá máa bẹ̀rẹ̀, ẹ máa máa bẹ̀rẹ̀, ó ṣọ́ọ̀tù pé máa máa bẹ̀rẹ̀. Àná Ọlọ́run mi ò tí bẹ̀rẹ̀, a ní tó bá máa bẹ̀rẹ̀.
KILARIGBO Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá atagbàntagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí loníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kilarigbo Unlimited.
KILARIGBO Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní a wà yìí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? KILARIGBO ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
KILARIGBO Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. KILARIGBO Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.